Àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, Flying Eagles, Daniel Bameyi, ló ti sọ di mímọ̀ pé ikọ̀ Flying Eagles ni wọ́n lé àṣeyọrí lọ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àṣekágbá ti ìdíje WAFU B Under 20 lẹ́ẹ̀kan sí. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbà á ní ọdún 2 sẹ́yìn lórílẹ̀-èdè Niger Republic. Aliyu Zapedru, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, ni yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ní ọjọ́rú òní, gẹ́gẹ́ bí ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò ti ṣe máa wáyé ní ìlú Lomé. Bameyi, ẹni tó ti wá sọ ọ́ di mímọ̀ pé àwọn ń pòǹgbẹ fún àṣeyọrí àti láti ṣe ìdáàbòbò fún ife ẹ̀yẹ tí àwọn gbà gbẹ̀yìn. Ó ní inú àwọn dùn láti dé ìpele àṣekágbá lẹ́ẹ̀kan sí i. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé àwọn ò lóhun méjì lọ síbi ìpele àṣekágbá náà bí kò ṣe pé kí àwọn gba ife ẹ̀yẹ náà wálé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Justin Madugu, òun ló ti gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe dábí ẹdun rọ̀ bí òwe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ èyí tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Algeria. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ni wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Algeria lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Bí ẹ kò bá gbàgbé pé wọ́n kọ́kọ́ jáwé olúborí nígbà tí wọ́n kojú ara wọn ní pápá ìṣeré Remo Stars ní ìlú Ìkẹ́nnẹ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé pẹ̀lú àmì ayò 2 tí wọ́n fi jáwé olúborí. Bákan náà ni wọ́n tún wá pàdé lánàá ní pápá ìṣeré Mobọ́lájí Johnson Oníkan ní ìlú Èkó. Níbẹ̀ ni wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Algeria pẹ̀lú àmì ayò 4-1. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn fún ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ló ti gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù obìnrin wọ̀nyí ní pé ààyè ti ṣí sílẹ̀ fún ìdàgbàsókè lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nípa ti àwọn obìnrin. Ó sọ di mímọ̀ bó tilẹ̀ jẹ́ wípé àwọn kò fi ààyè sílẹ̀ dáadáa láti ṣe ìgbáradì, ṣùgbọ́n ààyè náà kò hàn lórí pápá. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà bákan náà tó fi mọ́ ẹni tí ń ṣe ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá NFF, Alhaji Ibrahim Gusau, ló ti gbóríyìn fún agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Ademola Lookman látàrí bó ṣe parí sí ipò 14 lórí tábìlì ìgbéléwọ̀n àwọn tí wọ́n gba àmì ẹ̀yẹ Ballon d'Or, gẹ́gẹ́ bí ayẹyẹ náà ti ṣe wáyé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Àmì ẹ̀yẹ náà ni wọ́n padà gbé fún ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, Rodri. Gusau ló ti wá sọ nínú àtẹ̀jáde èyí tó fi léde lọ́jọ́ Ìṣẹ́gun àná wípé ọkàn òun balẹ̀ pé Ademola Lookman ni ó sì ní ohun àmúyẹ láti dé ibi gíga lọ́jọ́ iwájú. Ẹni tí wọ́n ṣe ààrẹ fún àjọ NFF náà ló gbóríyìn fún Ademola Lookman fún àṣeyọrí eléyìí èyí tí ó ṣe láti mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀. Bí ẹ kò bá gbàgbé pé Ademola Lookman ló yà lárọ̀tọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tó wáyé lórílẹ̀-èdè Cote d'Ivoire, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti mú ipò keje. Bákan náà ló dábí ẹdun rẹ̀ wíwèé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Bayer Leverkusen níbi tí ó ti gbá góòlù oníbẹ̀ta wọlé lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Bákan náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló ti sọ di mímọ̀ wípé Ademola Lookman ni kò ní fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Barcelona, ọmọ orílẹ̀-èdè Argentina Kun Sergio Aguero ló ti bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid látàrí bí wọ́n ṣe kọ̀ láti yọjú síbi ayẹyẹ àmì ẹ̀yẹ Ballon d'Or èyí tí ó wáyé lọ́jọ́ Ajé. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n sọ wípé àwọn kò ní yọjú síbi ayẹyẹ náà lẹ́yìn tí wọ́n gbọ́ pé kò sí ẹnikẹ́ni nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà tí yóò máa gba àmì ẹ̀yẹ kan níbi ayẹyẹ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu Kun Aguero pé bó tilẹ̀ jẹ́ wípé Àwọn ni wọ́n gba ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù àti akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù ní sáà tí ó kọjá. Kò sẹ́ni tó jẹ́ aṣojú wọn tó wá síbi àmì ayẹyẹ àmì ẹ̀yẹ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Kun Aguero bu ẹnu àtẹ́ lu gbogbo wọn wípé eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá kò sí fún ikọ̀ agbábọ́ọ̀lù kan, gbogbo ènìyàn tí wọ́n jẹ́ eléré ìdárayá òun ni ó wà fún. Bákan náà ló fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ó gba àmì ẹ̀yẹ náà, ìyẹn Rodri. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ọmọ orílẹ̀-èdè Portugal Cristiano Ronaldo ni ó ti fèsì lẹ́yìn tí ó pàdánù abala gólí wùmí kí n gbà sí ọ níbi ìdíje Kings Cup ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 lọ́jọ́ Ìṣẹ́gun àná. Eléyìí ni ó fún ikọ̀ agbábọ́ọ̀lù náà láti já kúrò níbi ìdíje Kings Cup gẹ́gẹ́ bí Cristiano Ronaldo ṣe sọ àǹfààní bàǹtàbàǹtà nù èyí tó rí láti mú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ padà sínú ìfẹsẹ̀wọnsẹ̀ náà nípele ìkejì. Ṣùgbọ́n Cristiano Ronaldo ló kùnà láti gbá góòlù náà wọlé nígbà tí ó la bọ́ọ̀lù náà sókè. Ẹni tí ó wá fi ọ̀rọ̀ léde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ló ti kọ síbẹ̀ wípé gbogbo ìṣòro ló jẹ́ àǹfààní láti máa dàgbà ní gbogbo ọ̀nà. Cristiano Ronaldo ni kò tí ì fi ọwọ́ ba ife ẹ̀yẹ kan látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù náà lórílẹ̀‐èdè Saudi Arabia lẹ́yìn ọdún 2 tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Portugal Ruben Amorim láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún ẹni tí ń ṣe Erik ten Hag. Àsìkò tí wàá sọ di mímọ̀ báyìí ni pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tí wọ́n wà ní ipò 14 ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi ọwọ́ òsì júwe ilé fún Erik ten Hag lẹ́yìn tí wọ́n ná owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Ṣùgbọ́n pẹ̀lú owó èyí tí wọ́n ná yìí, wọn kò rí ohun tó nítumọ̀ fàyọ lábẹ́ akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag ni wọ́n fi lè dànù. Lọ́wọ́ yìí, ẹni tí ń ṣe igbákejì fún Erik ten Hag, Ruud van Nistelrooy, òun ni ó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lásìkò yìí. Ìgbà tí ìròyìn yóò fi sọ di mímọ̀, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Amorim láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Bí ó ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.